Wàá ṣeré, peace out, man.
Mo ní ṣó lìgàlì.
Àní kò lè gàlí o.
Ṣó lìgàlì.
Kìnìún lè
I'm out of here, man.
Paso ṣó lìgàlì.
gàlí. Àní kò lè gàlí o.
Ṣó lìgàlì gàlì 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 gàlì.
Gàlígàlí Pàṣọdé, ohun tó bá ń wọ̀n ní kan sọ o.
Paper, paper.
Gàlígàlígàlí Pàṣọdé o, ohun tó bá ń wọ̀n ní kan sọ.
Paper, paper.
Gàngàngàngà Pàṣọdé, ohun tó bá ń wọ̀n ní kan sọ o.
Paper, paper.
Gàlígàlígà Pàṣọdé, ohun tó bá ń wọ̀n ní kan sọ. Ají wá sí omi ò bàbá wá sí láò. Ọba kì í bọ̀rọ̀ kéré ọ̀rọ̀ bọ̀ kí bọ̀. Agaga dídì gàngàngàgàgà dí o. Èmi Paso mi wọ́ndà ọ̀rọ̀ bọ̀ kí bọ̀.
Mo ní ṣó lìgàlì.
Àní kò lè gàlè.
Ṣó lìgàlì.
Ajíbọ́lá lè gàlè o.
Ṣó lìgàlì.
Báràkà ló lè gàlè.
Paso ṣó lìgàlì.
Ajíbọ́lá lè gàlè o. Gàlégàlé Pàṣọdé, ohun tó bá ń wọ̀n ní kan sọ. Gàlégàgàgàlì o, ohun tó bá ń wọ̀n ní kan sọ. Gàngàngàngàlì ohun tó bá ń wọ̀n ní kan sọ. Gàlégàlégàlé Pàṣọdé, ohun tó bá ń wọ̀n ní ọmọgẹlẹ̀ pásítálì o. Bíbí bàbá wá sílà o, ọmọ ohun tó gbé sáyà o, níṣẹ́ ló ń já mi láyà o. Isna Pasuma wọ́ndà o, èmi kìíní wọn lájò ló ní lìgálígálí o, ló ní lógólógóló.
Mo ní ṣó lìgàlì.
Àní kò lè gàlè.
Ṣó lìgàlì.
Báràkà lè gàlè o.
Paso ṣó lìgàlì.
Puff Daddy lè gàlè.
Ṣó lìgàlì.
Seven Up lè gàlè o. Gàlégàlé Pàṣọdé, ohun tó bá ń wọ̀n ní kan sọ. Gàlégàlé Pàṣọdé, ohun tó bá ń wọ̀n ní kan sọ. Gàngàngàngà Pàṣọdé o, ohun tó bá ń wọ̀n ní kan sọ.
Paper, paper.
Gàlégàgàgà Pàṣọdé, ohun tó bá ń wọ̀n ní kan sọ.
Paper.
If you want to party, come on everybody. If you want to party, put your hands up. Push 'em up, push 'em up, yo. If you want to party, come on everybody. If you want to party, put your hands up. Push 'em up, push 'em up, hey. Ọmọ ìwà gangan ni mo máa fẹ́ fẹ́. Tó bá ti gbọ́, ó máa ti dá mọ́ nìyẹn.
Ó gẹ̀ẹ́tì ẹ̀,
Èmi gangan lọ́pẹ́ ní the remedy. Ó fẹ́ fẹ́ mi, jẹ́ ká máa lọ Germany. Ó lọ́wọ́ bikini, ó wá fẹ́ máa pọ̀ fún mi.
ọ̀rọ̀ ló sọ.
Kí ló dé, kí ló fà tó wá fẹ́ fẹ́ pọ̀ fún mi? Mo rí ẹ lánàá tó ní ó fẹ́ fẹ́ mi nígbà yẹn ló lọ rí Pasuma Wonder tó wá gbàgbé mi síbi síbi bí. Ah, beautiful baby, why? I thought you said you love me when me looking in your eyes. Why now? Waiting up and look at you. So beautiful, what's the man? I'm the man. Baby girl, come to me. I'ma give you what you need. I'ma take you, hug you, give you, make it, you make it, full of me, full of me, full of me, full of me. T T, lega, lega, lili, Paso Nini, Oh, to ba mu woni call we.
Ṣó lìgàlì.
Àní kò lè gàlè o.
Ṣó lìgàlì.
Ajíbọ́lá lè gàlè.
Mo ní ṣó lìgàlì.
Báràkà ló lè gàlè o.
Ṣó tí lìgàlì.
Báràkà ló lè gàlè.
What's up, what's up?
Gàlégàlé Pàṣọdé, ohun tó bá ń wọ̀n ní kan sọ.
Paper, paper.
What up?
Gàlégàgàgà Pàṣọdé o, ohun tó bá ń wọ̀n ní kan sọ.
What up?
Paper, paper.
What up?
Sẹ́ńsẹ́ńsẹ́ Pàṣọdé, ohun tó bá ń wọ̀n ní kan sọ.
What? What?
Paper, paper.
Say what?
Gàlégàlégàlé Pàṣọdé o, ohun tó bá ń wọ̀n ní kan
Gbenga Hakoni,
Mo ní ṣó lìgàlì.
ó lè gàlè.
Dele Onifade,
Ṣó lìgàlì.
Ajíbọ́lá lè gàlè o.
Rafi Kuranga,
Ṣó lìgàlì.
Adékúnlé lè gàlè.
Abudu Adeleye,
Ṣó lìgàlì.
Seven Up lè gàlè o.
Tao Balinga,
Ṣó lìgàlì.
Ànípò lè gàlè.
Ididowo Matthew,
Ṣó lìgàlì.
Báràkà ló lè gàlè o.
Sikiru Durojaye,
Ṣó lìgàlì.
Operating culture party coming live and
Sọ́tà lè gàlè.
Ṣó lìgàlì.
direct. Surulere party making a hold on. Ikeja party making a here oh. Cause this one I coming downtown from Kuwait. All.